Hayyakumullah.
Àwa ìmáàmù ìlú La dáràn kán pè wá síbi ijọ́ 8, 40 ọjọ́ ìkankan wa la dáràn ẹ̀.
Kò ṣe é má ṣe.
Torí pé ọ̀rọ̀ ìlú lágbára pọ̀, kò síbi wọ́n pè wá táyì lọ. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ mójúkó fún wa.
Àmín.
Bàbá wa Muyideen Ajani Bello, wọ́n wá sọ ń bi òde òkú kan wípé à ẹ̀yin ọmọ olókùú, ká ṣèjọ́ 3 kò sínú sẹ̀ríà.
Allah.
Kálá ń ṣèjọ́ 8 òkú kò sínú sẹ̀ríà.
Lógójì ọjọ́.
Kálá ń ṣogójì ọjọ́ kò sínú sẹ̀ríà.
Allah.
Bàbá wí tiwọn, wọ́n bá lùkìá mọ̀.
Allah.
Ṣé ẹ mọ̀ pé bí n tí wọ́n wí yẹn bó bá ṣe déédéé n tí ń bẹ́ nù sẹ̀ríà, wọ́n wí tiwọn àbí wọ́n ò wí?
Wọ́n wí.
Wọ́n bọ́ ọ́lẹ́ àbí wọ́n bọ́?
Wọ́n bọ́.
Àwọn bọ́ lọ́nà àbí wọn ò ní bá?
Ọba.
Torí pé wọ́n ti sòótọ́ bára ayé. Àwa táwa ń bẹ láyé lókù, ká gbà tàbí ká má gbà, ká tẹ̀lé tàbí ká má tẹ̀lé, ọwọ́ tí a lókù. Bàbá wa jáde láyé. Nígbà wa jáde láyé, gbogbo àwa tá a bá wà lórí social media, kódà àwa tá a sí lórí social media náà, a máa gbọ́ wùrùnwùrùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wá ń play wá sí bàbá. Ìjọ 3 kò sínú sẹ̀ríà, ìjọ 8 kò sínú sẹ̀ríà, 40 ọjọ́ kò sínú sẹ̀ríà. Ẹ wá jẹ́ àwọn tó wà nù sẹ̀ríà.
Hayyakumullah.
Káwo tí Ànábì wa Muhammad
Ó ń bẹ́ẹ̀ nu ṣẹ̀ríà. Sallallahu alayhi wa sallam.
Ó ní bókú bá kú, ntí ká ṣe lẹ́ẹ̀kan náà ní ká ṣètò bá ṣe palẹ̀ mọ́ ẹ̀ tó pàtàkì nìyẹn. Ànábì ṣe alójú kòkòrò pé òkú mùsùlùmí ò gbọdọ̀ pẹ́ ńlẹ̀, ká bò láṣìírí, ká wẹ̀ ẹ́, ká fún láṣọ tó dáa, ká kírun sí i la, ká palẹ̀ ń pásá, ká bò mọ́bẹ̀. Ànábì wa sọ fún wa pé bẹ́ẹ̀ bá ti bo òkú yín mọ́nú sàárè, ó ní istaghfiru li akhikum, ẹ tọrọ àforíjì fún lọ́dọ̀ Ọlọ́run pé ha Ọlọ́run bá wa foríjì, Ọlọ́run bá wa foríjì, pàṣìṣe rẹ̀.
Sallallahu alayhi wa
Ànábì ní ẹ jí rẹ bẹ̀ níbi sàárè rẹ̀ kẹ́ ẹ tó kú ń bẹ̀. Wasalu lahu tathbit fa innahu la'ana yus'al. Ànábì ní lẹ́ẹ̀kan náà ẹ bẹ̀ Ọlọ́run kọ́lọ́run fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, kọ́lọ́run mú dúró, torí pé bẹ́ẹ̀ bá ti pa ẹsẹ̀ dàtẹ́ ẹlẹ́ńlọlé, ìnáwó yus'al, wọ́n máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ẹni tí wọ́n sì fẹ́ béèrè béèrè lọ́wọ́ ẹ̀, táwọn rẹ̀ ò bá dúró dáadáa, táwọn rẹ̀ ń gbọ̀n, ọ̀pọ̀lọpọ̀ wa yìí láti lọ ń tábìlì rí. Ẹlòmíì tó wà náà panel tó fẹ́ íńtábìlì ẹ̀ gan lè má mọ̀ ìwé tó ọ, ó lè má mọ̀ nǹkan kan, ṣùgbọ́n nítorí pé òun sálọ̀ gá rẹ̀ lásìkò òun lè má gbọ̀n bí ewé jóbélé.
Bẹ́ẹ̀ni.
Fa innahu la'ana yus'al. Àwọn tí wọ́n fẹ́ interview ẹ̀ ní ìsìn nígbà wọ́n bá débẹ̀, ẹ̀bẹ̀ lọ́n kọ́ lọ́n fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀. Àkọ́kọ́ nìyẹn nínú ojúṣe wa. Ìtumọ̀ ẹ̀ ni wípé a lè máa ṣàdúrà fókùú kò léèwọ̀.
Allah.
Bàbá wo náà Al-Qur'an nínú Suratul Hashr, Ọlọ́run bá àlékè ọlá ní Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wala taj'al fi qulubina ghilla lilladhina amanu.
Innaka ra'ufur rahim.
Àyà yìí náà fi rinlẹ̀ wípé a lè tọrọ àdúrà fókù, àdúrà máa bókù. Ọlọ́run ní wahfid lahuma janaha dhulli mina rahma wa
Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
Ee ee, ẹ bá ń gba fóònù alájà yìí wá.
Gawa.
Ẹ ń fi fóònù hàn wọ́n nígbà tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́.
Nígbà tá à ń sọ̀rọ̀.
Ẹ pay attention ni mò ń sọ yẹn.
واخفض لهما جناح الذل من الرحمة.
Àwọn náà coordinate kìíní yẹn lẹ́ǹkan nígbà tá àmì sọ pé kán máa dájọ́.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ẹ jẹ́ nítorí Ọlọ́run, ṣe ní bá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, èèyàn máa ń fara balẹ̀ láti gbọ́.
Hayyakumullah.
Ó pàtàkì ní àwọn pé tí student bá jókòó níwájú tíṣà tí wọ́n ń ṣe é, tíṣà yẹn á mọ̀ pé ọmọ yẹn ò concentrate.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá dẹ̀ ti concentrate, ó lè máa confuse tíṣà. Mo rò pé tí ẹ bá ní ìsìn.
Hayyakumullah.
Ẹ.
Fààyè gbà ká ṣàdúà fáwọn ẹni wa tí wọ́n lọ. Áyà mi nìyẹn. Ṣe wá rí ibi tí wàhálà wà lórí ọ̀rọ̀ tí Alhaji Muyideen Bello tí wọ́n sọ ọ́ lẹ̀ kí wọ́n tó kú? Òun ni wípé bókú bá kú, tá à ń jókòó ọjọ́ 3, tá à ń jókòó ọjọ́ 8, tá à ń jókòó 40 ọjọ́ àti nǹkan nǹkan tá à ń ṣe, kí ni tá à ń ṣe ń bẹ̀? Kí ni
Nǹkan tá à ń ṣe ń bẹ̀?
N tá a sì ń ṣe yẹn ṣó lákọọ́lẹ̀?
Allah, ibi tí apá inú wà nìyẹn.
Ibi tí wàhálà wà nìyẹn.
Allah.
Ẹ wá jẹ́ àwọ̀ àdíìsì kan tí wọ́n ké níjọ́ tí wọ́n ń sin wọ́n.
Allah.
Wọ́n kí àdíìsì yẹn níjọ́ ọjọ́ kẹta tí wọ́n jókòó. Àdíìsì yẹn, àwọn àbá wa bẹ̀rẹ̀ sí ní pín àdíìsì yẹlẹyẹlẹ, wọ́n ń yọ àkẹ́tì, kálukú ń fi ìfẹ́ nú ẹ̀ tú àdíìsì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallam.
Ànábì sọ pé isna'u li ali Ja'farin ta'aman. Ànábì ní ẹ̀yin tẹ́ ẹ kù láyé, ṣé bọ̀dá yìí ń sùn ni? Ha!
Stress. Ọ̀rọ̀ yìí mú pọ̀, ẹ má sùn.
Ha! Ṣé torí pé ẹ̀ mọ́ gbàgbàgbàgbà dìdì gbàgbà tí ń tẹ́ wá ṣe ń bínú?
Àyà kan wọn là àwọn òtí ẹ̀ láìkí ẹ̀.
Yìí ni ẹ gbàgà yín kẹ́ ẹ wá jókòó bí o.
Àwọn láìkí ẹ̀ ń tiẹ̀.
Kájọ máa wọra wa lójú oorun kun, èmi náà máa rọ́jú ni o.
Bẹ́ẹ̀ ni.
Ṣáà wà papọ̀.
Hayyakumullah.
Ànábì ní isna'u li ali Ja'far ta'aman. Pé ẹ̀yin tí Ja'far fi ilé ayé, ìkan náà sàhábà Ànábì ní Ja'far nígbà ó jáde láyé. Ànábì wa ní ẹ̀yin tó kù, ẹ lọ dáná oúnjẹ fún wọn. Ẹ lọ dáná oúnjẹ fún wọn ní ilé wọn, ẹ gbóúnjẹ lọ́bẹ̀. Ìtorí pé fa innahu qad atahum amrun shagalahum. Li'annahu qad atahum amrun shagalahum.
Jalahum.
Torí pé n tó bọ́ọ̀lù wọn lé wọn ti kó àìrójú àìráàyè bá wọn. Ìtumọ̀ ìlélẹ́yìí nínú àgbọ́yé ẹ̀sìn wa, irú àwa tó kúkú fún lé mọ́gàjà ajílógba ní ìsìn, àwa ló yẹ ká jókòó lé kẹ́yìn tí òkú òkú fún dáná oúnjẹ wá fún wa.
Allah.
Ètò ẹ̀sìn wa nìyẹn. Kì í ṣe pé ẹ̀yin lé wà wálé wa wá jẹun bẹ́ẹ̀ ṣe wáyìí ní ìsìn, àgbọ̀dọ̀ fún yín lóúnjẹ.
Hayyakumullah.
Ntẹ́sìn wá wí nìyẹn.
Ọlọ́wọ́ ẹ̀yin lẹ gbọ́dọ̀ fún wa lóúnjẹ.
Bẹ́ẹ̀ ṣe wáyìí nísìn, bẹ́ẹ̀ ṣe wáyìí nísìn, ẹnìkan nù yín ò gbọ́dọ̀ jẹun.
Ẹ lẹ́tọ̀ọ́ sóúnjẹ. Allah. Ẹ gbọ́dọ̀.
Àwa ló yẹ ká jókòó nù ilé.
Ẹ o.
Ẹ̀yin àwa dáná wá fáwa.
Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn, ó yẹ kí kúlà wà lọ́wọ́ yín ni.
Àwọn ọmọ jẹun ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bí ilé ní tẹ́ ẹ̀ gbóúnjẹ dání ẹ̀ ṣe súnà.
Sallallahu alayhi wa sallam.
Torí bẹ́ẹ̀ kí súnà yín lè pé ẹ dìde, ẹ máa lọ lé bí n bá ti sọ̀rọ̀ bí délẹ̀ láì jẹun, ẹ wà tó wá lọ lé tí yín lọ gbé oúnjẹ wá.
Oúnjẹ wá. Ah, Ọlọ́run o.
Ẹ wo àlàyé ẹ̀sìn tẹ̀sìn wá wí nìyẹn.
Sallallahu wa ká. Ayakumullah.
Torí pé n tó ṣẹlẹ̀ sáwa ó ká ìròjú bá wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa lọ, ẹ fẹ́ ká lùsì bàbá wa, ká tó lùsì owó. A lè rí bàbá wa mọ́. Ẹ tún ní ká tó máa lùsì owó, ká tó máa bùn yín lóúnjẹ. Ẹ má jẹ́ àpàdánù nǹkan méjì. Ẹ má jẹ́ ń bí ẹ lọ lé yín lọ gbóúnjẹ wá fáwa.
Allah.
Ntẹ̀sìn wa wí nìyẹn. Ẹ wá gbọ́ dáadáa. Ẹ wá rádìísì yẹn, kálukú wa bẹ̀rẹ̀ sí ní yí. Wọ́n wá ń yí síbi tó wù wọ́n. Kódà ẹlòmíín sọ wípé àdíìsì yẹn ló ní kẹ́yìn ọmọ olókùn fún wa lóúnjẹ.
Bẹ́ẹ̀ni, a jẹun lọ.
Àdíìsì yẹn ló sì sọ pé ká máa ṣe fìdáù.
Allah.
Ṣé ẹ fẹ́ gbọ́ tọrọ? Gbogbo àfa àtẹ bá rí tó sọ bẹ́ẹ̀, tó tú àdíìsì yìí bá mi, tó tú sí pé yẹn ló ní kí ọmọ olókùn máa fún wa lóúnjẹ, tó sọ pé yẹn ló ní ká máa jókòó ọjọ́ 3, òun ló ní ká máa jókòó ọjọ́ 8, òun ló ní ká máa jókòó 40 ọjọ́.
Ẹ o.
Ẹ sọ fún authoritatively wípé irọ́ ló ń pa, irọ́ lásán, ìrújú level. Ó kàn fẹ́ dá ìrújú lẹ̀ ni.
Allah.
Ntí àdíìsì yẹn sọ fún wa ni wípé Ẹni tó kú òkú fún kó dáná oúnjẹ lọ́ọ̀dọ̀ ẹni tó kú kú fún.
Allah.
Kò sì ní í ṣe pẹ̀lú ọjọ́ 3, kò ní í ṣe pẹ̀lú ọjọ́ 8, kò sì ní í ṣe pẹ̀lú 40 ọjọ́.
Bẹ́ẹ̀ni. Allah.
Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ṣe é rí nínú àdìsí tó gbajúmọ̀ lásìkò yìí, ṣe mọ̀ pé bí nǹkan bá ṣẹlẹ̀ báyìí oríṣiríṣi àdìsí lẹ́ẹ̀rí.
Ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ni, àwọn afá ó kó tí àjáde ni.
Wọ́n kó à èmi ò mọ̀ fáwọn èèyàn mọ kí ó tó bẹ́ẹ̀. Wọ́n wá ń kó àdìsí bóde rú àsìkò yìí.
Ayakumullah. Jáde ni.
Nínú àdìsí tí wọ́n tún kó bóde, wọ́n ní sàábé yẹn ó lọ bá dùnà Muhammad sallallahu alaihi wasallam nígbà tí ìyá rẹ̀ kú, ó ní inna umi matat, ó ní wà nábì màmá òun jáde láyé, afa àtàsọ́dàkù àníhá, ṣé kí n ṣe sàárà fún?
Sallallahu alayhi wa sallam.
Ó bi ànábì léèrè pé kí ni o, ṣé kò ń ṣe sàárà fún ìyá àwọn?
Sàárà fún okú.
Paul ànábì ní naam, ṣe sàárà fún. Torí pé sàárà máa bá òkú, ká ṣe sàárà fókù a máa bá ẹ̀sìn wa fara mọ́ pé ká ṣe sàárà fókù. Kóòtù sàábẹ̀ yìí tó wá ń bi ànábì léèrè pé fa ayyu sọ́dàkọ́ afdol, sàárà wo ló dáa jù, tó ní ládàá jù, tó lọ́lá jù tí mo lè ṣe fún màmá mi? Kọ́ọ̀lù ànábì sọ pé sákìyòlmà, sákìyòlmà, máa wá omi fáwọn èèyàn tí wọ́n máa mu, sàárà tó dáa jù nìyẹn.
Allah sallallahu alayhi wa sallam.
Ànábì sọ fún wa pé sàárà tó dáa jù tẹ́yìn ọmọ olókùn lè ṣe òun ni kí ni o, kẹ́ ẹ lọ máa pọnmi bára àdúgbò mú.
Ee.
Ẹ wo àdúgbò kan tí wọ́n ní bọ́ọ̀lù ẹgbẹ́ ẹ bẹ̀, àdúgbò kan tí wọ́n ní kànga, ẹgbẹ́ kànga fún wọn bẹ̀.
Ẹ o.
Ẹ máa provide omi fún àwọn èèyàn. Ẹjọ́ ẹjẹ́ abira wa léèrè, tó bá ṣe pé omi yìí la mú lọ́kùnkúndùn jọ́ táwọn bàbá àtàwọn ìyá àwọn ìyá láyà kálukú wa ti ń jáde láyé, làwa ń ṣe omi, là ń dín ní omi, là ń dín ní omi, là ń dín ní omi lórúkọ bàbá, lórúkọ àwọn ìyá wa. Ó yẹ ká mọ̀ pé ní orílẹ̀-èdè yìí àní ní pọ́blẹ̀mù omi mọ́.
Allah.
Ẹ mọyì àwọn ìyá láyà kálukú wa tó ti kú, ẹ mọyì àwọn bàbá ńlá bàbá wa tí wọ́n ti rè wàlẹ̀ àṣà.
Ti kú.
Ká sọ pé àwọn máa à ń provide omi lórúkọ wọn ni, ṣàròpá máa ní pọ́blẹ̀mù omi. Ẹ wá wo nǹkan. Ńgbà tá a bá kan tó ń wá fẹ́ gbé kéwù tiẹ̀ wọnú àdìsí,
Hayakumullah.
ó lànà bí ó sọ pé omi nìkan ni ká fi ṣe sàárà, ó sọ pé ìyẹn ló lọ́lá jù ni, kò sọ pé à lè lo nǹkan míì.
Allah.
Ẹ wo dimension. Làákàyè jẹ́ àsinmi, làákàyè kò jẹ́ àsinmi. Ó lànà bí ó sọ pé omi nìkan ni ká fi ṣe sàárà, ó kàn sọ pé omi ló dáa jù ní, kò láàlè lo nǹkan míì. Torí ẹ̀ bá jókòó báyìí náà tá à ń ṣe wẹ̀jẹ̀wẹ̀mu kò léèwọ̀ sàárà náà ni.
Jẹun. Allah.
Ẹ gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Ẹ bá rà fún àyẹ̀yẹ́ sọ pé akramakumullah.
Hayakumullah.
Ẹ wà nínú wọn, ó lè ní gbogbo ìgbà tó ń wà lásìàrí lòun ké gbogbo kéwì. Òun tẹ̀ tún ṣe bá sùn pa ẹ̀ gan. Nígbà táwọn wà ní kiri sẹ̀ríà ló ń ṣe, yá máa wí gbogbo ẹ̀.
Ṣẹ̀ríà ni.
Ẹ mọ̀ béèrè tẹ́ẹ̀bì léèrè. Ìgbà tí ń bẹ lásìàrí tó ń ṣe báàsù tó wí yẹn, àwọn lẹ́kítọ́rà àwọn ní Jamiu Àsíàrí tí wọ́n kọ́ ó dòde olókùn mélòó tí wọ́n kó lọ́lọ́hùn.
Allah.
Àwọn tí wọ́n kọ́ ní kéwù yẹn. Ìgbà táwọn ń kọ́ lọ́wọ́, òde olókùn wo ni wọ́n mú lọ?
Ọjọ́ kẹta wo ni wọ́n mú lọ?
Ọjọ́ kẹjọ wo ló lọ?
Allah, 40 ọjọ́ wo?
40 ọjọ́ wo ni wọ́n mú lọ?
Allah.
Ẹ̀kọ́ tó o lọ kọ́ lọ́hùn tó o lè practicalize ẹ̀ lọ́hùn, Nàìjíríà ló wá gbé wá practicalize ẹ̀. Irọ́ ló ń pa fáwọn èèyàn, sódodo pátẹnujẹ ni.
Allah.
Sódodo pátẹnujẹ ni. Ẹ̀kọ́ tó o kọ́ Saudi Arabia tí wọ́n mú ẹ lọ ọjọ́ 3 òkú, wọ́n mú ẹ lọ́jọ́ 8 òkú, o ò lógójì ọjọ́ òkú, wọ́n kó ẹ lásì àrí, o ò lọ́jọ́ 3 òkú. Àwọn àfáà yín tí wọ́n kó ẹ lọ́hùn, wọ́n mú ẹ lọ́jọ́ 8 òkú. Ẹ ṣe fìdáwọ́ ogójì ọjọ́ ńgbà tó wà lásì àrí kó o sọ pé àwọn tíṣà yín wọ́n kó yín lọ, ó sì láwọn wọn kọ yín. Ìwọ wá dé bí o fẹ́ lo ohun tí wọn kó ẹ lọ́hùn bí o wá fẹ́ làbọ̀ wá lọ́rùn.
Allah.
Àní gbà.
Nàìjíríà ló ń pè bí.
Nàìjíríà náà ń pè bí àwa gángan, a mọ̀ pé o fẹ́ lù wá ní jìbìtì ni.
Hayakumullah.
Ṣáàrí Ẹni ẹ gbọ́ o, kì í ṣe bá a lè fi nǹkan míì ṣe sàárà o. Jẹ́ bá àfa yẹn ṣe wí o.
Allah.
A lè fi nǹkan míì ṣe sàárà o, òun kàn fẹ́ lò lọ́nà tí ò dáa ni o. A lè kọ́lé ká gbé egun àwọn ọmọ aláìní lórúkọ bàbá wa tó lọ, sàárà ni. A lè kọ́ mọ́sálásí ládùúgbò tí wọn ò ní mọ́sálásí lórúkọ bàbá tó lọ, sàárà ni. A lè wò sùsù ká lọ́rù LAUTECH, àwọn indigent student tó wà ńbẹ̀ tí wọn ò rówó sùkúù san, ká sanwó ọmọ bíi 20, ká sanwó ọmọ bíi 10 lórúkọ bàbá wa tí ò sí, sàárà ni. Ká máa empower àwọn èèyàn tí wọn ní agbára láti dá dúró, ká mú wọn lè dúró dáadáa, sàárà ni. Eléyìí wúlò. Ṣùgbọ́n bí táwọn máa ń sábà darí sàárà tí wọ́n lọ ní ká jókòó ọjọ́ 8, ká jókòó ogójì ọjọ́ ọdún eléyìí tá a jókòó yìí, ká máa wá fáwọn èèyàn lóúnjẹ lọ. Ìyẹn ní Islam sọ pé ò sí.
Allah.
Kì í ṣe máa lè fún èèyàn lóúnjẹ o.
Bẹ́ẹ̀ni, tí ó máa túmọ̀ sí sàrà.
Tí ó máa túmọ̀ sí sàárà. N tá à ń sọ ni pé ká má sọ di wàlímà.
Ọlọ́run o.
Ká má sọ di ayẹyẹ bí ìgbà tá à ń ṣèyàwó, bí ìgbà tá à ń ṣèkómọ, bí ìgbà tá à ń ṣèsílé.
Allah.
A gbọ́dọ̀ sọ òkú dà bẹ́ẹ̀. Ẹ wá wo nǹkan, Ọlọ́run jẹ́ ó dáa fún ìmáàmù Ansarudeen, National Mission Ansarudeen.
Abuja.
Bàbá wa Sheikh Ahmad Abdulrahman, nínú wáàsí wọn tí wọ́n ṣe ń bi ijọ́ mẹ́ta.
Sheikh Mohideen.
Ẹ bàbá Muyideen, wọ́n wá sọ fún ọ̀rọ̀ wọn pé nítorí ká má bàa sọ kínní yìí di pé à ń ṣe ayẹyẹ, ara àwọn èèyàn wọ́n sọ pé àwọn fẹ́ dáná oúnjẹ wá fẹ́yàn 5,000, àní wọ́n mọ̀ wá. Ara ẹni tó lóun fẹ́ dáná oúnjẹ yẹn 1,000, àní wọ́n mọ̀ wá. Kọ́ má bàa sọ bí ìdí patí, àwọn èèyàn wá tún mú ọ̀rọ̀ tó dáa tó bẹ́ẹ̀ yẹn, wọ́n tún yí dà.
Allah.
Wọ́n ní sọ dáa bẹ́ẹ̀, ẹ dìnnà àwọn èèyàn ló ń jẹ tí wọ́n fẹ́ jẹ, ẹ dìnnà wọ́n dìnnà wọn ló ń jẹ, wọ́n ní kọ́ má sọ bẹ̀ yẹn di ayẹyẹ. Ẹni tó lóun fẹ́ dáná oúnjẹ 5 láyé kèétí ìkú, a sì lè padà sọ fún pé dáná oúnjẹ yẹn kó o gbé lọ báwọn ń bá ara kan jẹ.
Ẹ o, ẹni tó bá sì bùkátà sí sọmọ pé.
Ẹni bá sì bùkátà sí ẹgbẹ́ fún.
Allah.
Kì í ṣe pé káyọ̀ wá bùnú abọ́ káyọ̀ jókòó káyọ̀ á máa jẹnu yànwù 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 níbi òkú bàbá ń bàbá ni wọ́n wí. Ẹnìkan ò sọ pé káyọ̀ dáná oúnjẹ jára mu àbí kì í ṣe sàárà tí ó bó kú. Èyí tí wọ́n ń sọ ni pé ẹ má wàá pa agbo, kẹ́ ẹ wá wọṣọ, kẹ́ ẹ má sọ káǹkárá lọ rà yìí.
Ẹ pé léré. Ìyá Síkírá, bàbá Síkírù.
Ẹ wá pe eléré. Ọmọdé òkúta ó ti wówó lọ, kóun náà wàá máa jó kó máa sọrùn léje léje.
Ẹ o, wọ́n máa rọrí fìlà.
Kọ́ máa rọrí ìfìlà, kọ́ wá gbóúnjẹ síwájú ẹ̀, kọ́ máa wá bùkó náà máa ṣẹnu yànwùyànwù. Èyí ò là ń wí. Bá a bá ń ṣe báyẹn, ó ti di bá ń ṣe ayẹyẹ, ó ti di bá ń ṣe pàtí ìkómọ, à ń ṣe pàtí ìyàwó. Èyí ò náà ní kán mú kú bẹ́ẹ̀. Ẹni lóun fẹ́ dáná oúnjẹ èèyàn 5,000, ta ló ní ọmọ da?
Dà.
A lè padà sọ fún tí ó padà dà, tí ó sì gbé lọ báwọn tí wọ́n bùkátà sí, kálukú ó sì jẹ́.
Ó sì máa túmọ̀ sí sàrà àfọkù.
Yóò ti máa súnmọ́ sí sàárà àbókù.
Iyakumullah.
Àdìsí nà. Ẹ wá wo nǹkan, Ọlọ́run kọ́ mọ́jà ṣe dáadáa fún wa.
Àmín, àmín.
Ṣe é rí ẹnìkan wá ń sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin àlùwàlímà wàlùwàdìmà.
Allah.
Àlùwàlímà wàlùwàdìmà, ó ń sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì.
Allah.
Ó ní wàlímà láyẹyẹ tá a máa ṣe fún ẹ bínú wa bá ń dùn.
Ẹ o.
Àlùwàdìmà òun láyẹyẹ tá a máa ṣe bínú wa ò bá dùn. Téèyàn máa ṣayẹyẹ bínú rẹ̀ ò bá dùn.
Allah.
Nǹkan ẹ̀yin àfa, ẹ má bàa yé jẹ ẹ sọ tọ́ bá àwọn èèyàn. Ṣé bínú èèyàn ò bá dùn, ṣé èèyàn máa ṣayẹyẹ? Ṣé bọ́mọ rẹ bá kú, o lè pe léré? Ọmọ rẹ, àfa tó wí bẹ́ẹ̀ bí léèrè pé njọ́ tọ́mọ rẹ bá kú, ṣó lè pe léré? Ìwọ àtìyàwó rẹ jọ pọ́nra yín lẹ́nu lálálẹ́ àná. Ìyàwó rẹ tí ojú 32 33 lọ, òun á jí lẹ́gbẹ̀ẹ́ kò dìde, inú rẹ̀ ń bàjẹ́ lọ́wọ́. Ṣé o lè ta tẹ́ǹtì síta pé ẹ máa bá ń jó?
Allah.
Bí nǹkan bá jẹ́ bànújẹ́, ìbànújẹ́ ni. Àyíṣayẹyẹ ìbànújẹ́ àmọ́ bára ẹni kẹ́dùn ni.
Allah.
Nínú ṣẹ̀ríà ẹ̀sìn tiwa o, ṣẹ̀ríà ẹ̀sìn Ìsìláàmù tiwa o, Kò sí ibi kan, kò sí ibì kankan tó wà nínú ẹ̀sìn wa pé bínú wa bá ń bàjẹ́ ká máa ṣayẹyẹ, ká máa wá pe ayẹyẹ yẹn ní àlùwàdìmọ̀, kò sí. Kó wa máa lọ́kìnní kan lọ́rùn, kẹ́ máa ka definition wàdìmọ̀ jáde nínú dictionary bí ìgbà tẹ́ ń kọ́ gbogbo ayé ń kéwú. Bẹ́ẹ̀ kọ́, ẹ sọ ẹ̀sìn báwọn èèyàn bó ṣe wà. Nísìn, òun là ń júwe bẹ́ẹ̀ sìn wá ṣe rí pé 40 ọjọ́ tá a jókòó yìí ò sínú ṣẹ̀ríà, ọjọ́ 8 ò sí ń bẹ̀, ọjọ́ 3 ò sí ń bẹ̀ láwùí sẹ́yìn àtúndé kan pè á lọ́la ká má lọ ní bá àti ìjáwọ́ nù wà bàjẹ́ ni.
Ayakumullah.
Ó dà sí ìtorí ipá àwa jáwọ́ ń bẹ̀ ká wá sọ̀wọ́ àbàjẹ́ di ń tọ́ da.
Allah.
Ó dà nísìn, àṣà rẹ̀ lòmíì náà ti ń ṣe sìnà nù wa. Inú ètò ìjókòó àwọn tí wọ́n ń ṣe sìnà wà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ẹ sọ̀rọ̀ ni. Ẹ̀hẹ́ náwó.
Ọlọ́run.
Ó dà sí ìgbà tá a wá rí nù yín àwọn tí ń ṣe sìnà ní ìsìn, sáwọn tó ń ṣe sìnà yẹn wà sọ pé nítorí pé àwọn ń ṣe sìnà àwọn ò tí ì jáwọ́ ń bẹ̀, ṣé wọ́n á sọ pé dáa ni?
Allah.
Wọn ò ní ló dáa. Kódà tó ní mi ìta tó ń lọ ọjọ́ 3, 40 ọjọ́ iná ni. Wọ́n ń pè ìtọ́jú àwa ìmáàmù ìlú kọ́lá ń ṣàánú wa ni. Ẹ bẹ́ẹ̀ yọba lòun ò lọ ọ̀kọ́rọ́ ọlọ́mọdé ọgbẹ̀mí olúwẹ̀. Ọ̀kọ́rọ́ kọ̀rọ̀.
Ó ti ń yí ọ̀kọ́rọ́ náà báyìí.
Ọ̀kọ́rọ́ bá bínú àmọ́ lọ, kí ló yé ọ̀kọ́rọ́? Kò yé. Wá sí yí ọ̀kọ́rọ́. Yé ta ni? Nọ́mbẹ́ ní ẹni tí wá sí yí òye lọ́kọ́rọ́.
Ayakumullah.
Ẹgbọ́n tí mò ń wí. The fact that à ń lọ, ìyẹn ò túmọ̀ sí pé ká sọ pé n tá à ń ṣe dà.
Allah.
Tá à ń pè lódodo nìyẹn. Torí bẹ́ẹ̀, nítorí àkíyèsí wọ́n pè mí sí nípa kíní, ẹ jẹ́ n parí ọ̀rọ̀ yìí. Ànábì wá wí kíní kan tí mo fẹ́ fi gbogbo ẹ̀yin àfa alákíyèsí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin àfa tẹ́ ń yí àdìsí ànábì yìí kú yìí. Ẹ̀yin tẹ́ ń fẹ́ gbé fẹ́nu ìwọ̀nù sẹ̀ríà kí n tó lọ ọbẹ̀ jẹ́ ń wí eléyìí. Ṣùgbọ́n gbogbo táwọn àfa ń ṣe tẹ́ ń wò yẹn, ẹ̀yin náà lẹ jẹ̀bi o. Wàlẹ́ ẹ̀yin lẹ jẹ̀bi.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ ń tẹ́ ẹ ṣe. Ẹ mọ̀. Lẹ́yìn èmi ìta àpàdé yìí, ó di jọ́wọ́ tẹ́ ẹ mú wá fún arí.
Allah. Bàbá ìmọ̀ọ́mù àgbà ẹ́ńbílóòpù rí.
Ẹ́ńbílóòpù ní.
Ẹ o.
Bàbá ìmọ̀ọ́mù ó dá ẹ gba 200,000 yìí, ẹ fáwọn mọ́gàjì.
Fáwọn mọ́gàjì.
Ẹ̀yin 20,000 yìí, ẹ fọ́kọ̀rọ́. Ẹ fún gbá, ẹ fún kinní kan. Ẹ wá mọ ẹ́ńbílóòpù ẹ̀ wá bẹ́ẹ̀ fún wa ń gbogbo ìgbà á ní sòdí òkú mọ́.
Kẹ́ ẹ pè wá ní dáhùn.
Ṣùgbọ́n ẹ mọ̀ wá. Ẹ mọ̀ wá bá.
Rárá.
Ẹ wo bá a ṣe jókòó yìí nísìn. Ṣe rí ìjókòó mi bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ mọ wọ́ọ̀tì ìjókòó yẹn, ẹ mọ quality ìjókòó yẹn.
Allah.
Níjókòó yìí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, alẹ́ ni tó ní PhD nínú wa, a ní masters degree holder nínú wa, aláwọ̀ tó ní first degree nínú wa, a ní kò sí irú tẹ̀ ń wá tí ò sí lórí ìjókòó yìí. Ká wá sọ pé gbogbo àwa tá a jókòó yìí pẹ̀lú bá a ṣe kẹ́kọ̀ọ́ tó yẹn náà, ẹnìkan kan nù wa ò gba sálárì, a sì ń sáàbù ìlú.
Allah. Àìgbà sálárì.
Ooo, ẹ̀ sì ń bí.
Bọ́yé.
La àgbà sálárì kankan, a sì ṣiṣẹ́ kankan. Iṣẹ́ tá à ń ṣe náà ni ká mójú tẹ́sìn. Iṣẹ́ táwa tẹ́ ẹ rí tá a jókòó tá à ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹnì kankan kì í sì í fún wa ń sálárì. Owó lọ́rọ̀ àwọn Kírísítẹ́nì yẹn fi máa ń dùn mí, wọ́n máa ń fi wá wé wọn. Bá a bá dòde, mo ṣe fún Kírísítẹ́nì kan jọ kan, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ tí èkú.
Ayakumullah.
Wọ́n pè mí lọ ibì kan. Wọ́n ní ẹ̀yin Kírísítẹ́nì tẹ wà ń bí sẹ́ ń gbọ́, ẹ máa gbọ́ o. Ẹnìkan ń ṣe retirement nígbà tí mo ṣì wà lábẹ́òkúta. Ó ń ṣe retirement. Ó wá jẹ́ kan nínú àwọn èèyàn tí ó jẹ́ jànmọ́ mi ládìám. Ó wá invite mi pé kí n attend the program retirement òun ní ọ́fíìsì òun. Mo wá lọ. Ìgbà tí mo débẹ̀, mo wá, wọ́n pè mí síwájú, n bá jókòó. Wọ́n pe pásítọ̀ kan náà tí wọ́n pe òun náà jókòó. Pásítọ̀ ni wọ́n kọ́kọ́ ní kó pray, ó pray tiẹ̀ tán, ó jókòó. Ah. Èmi náà, ìgbà táwọn pe òun tán, wọ́n wá bẹ̀ mí náà ní microphone kí n pray, èmi náà bá gba máìkì.
Allah.
Lèmi bá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, wọ́n wá mú owó wá fún mi. Ìgbà tí pásítọ̀ dẹ̀ ń ṣe tiẹ̀, wọn ò fún lówó.
Wọn ò mówó tí wọ́n lọ.
Ẹ máa gbọ́ o. Mọ́ ò pé wọ́n Ọlọ́run, àwọn àfa adalágbèpo.
Ọlọ́run o.
Wọ́n ti mọ̀ wá.
Lálágbé.
Ee, sàrà.
Wọ́n wá nígbà tí wọ́n wá ń sa owó yẹn tí wọ́n ń ṣàjọ, mo wá sọ fún wọn pé ẹ embarrass mi, ẹ pásítọ̀ ń pray lẹ́ǹkan, ẹ fún pásítọ̀ lówó.
Ó ṣe wá jẹ́ mi.
Èmi wá bẹ̀rẹ̀ sí ní pray, ẹ ń mú tọ́rọ́ kọ́bọ̀ wá, ẹ ń embarrass mi léyìí ọ̀dà. Pásítọ̀ yẹn wá jẹ́ èèyàn gidi, ọlọ́jọ́ ọ̀dà fún pásítọ̀ náà.
Allah.
Pásítọ̀ wá sọ pé à ìmọ̀ ló bá gbé tí mi sí létí, wọ́n mà ti fẹ́ mi ní 50,000 kí n tó wà.
Àpò owó tèmi mo ti gbà á.
Pásítọ̀ ṣe dáadáa púpọ̀.
Allah.
Pásítọ̀ ṣe kí ni?
Ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa. Mo wá kọjú sóní nǹkan, mo ní ìwọ ló sì pè mí wá bí.
Ee.
Mo ní pásítọ̀ yìí ó sọ fún mi pé ẹ ti fóun ní 50,000 kóun tó wá, òun ti gbà kó òwe ẹ fẹ́ mi ń kọ́ bọ̀.
Gbogbo ohun tẹ̀ sí dájọ́ 75 ni.
Arówó náà.
Àyà kò mọ́ ńlá.
Mo wá kọjú sẹ́ni tó pè mí, ẹni tó pè mí náà wá ń wò báyìí, kò understand torí pé òun kọ́ ló fún pásítọ̀ lówó. Ó wá kọjú sọ́gẹ̀ ẹ̀, ìyẹn dàrẹ́tọ̀ wọn kọjú sí. Dàrẹ́tọ̀ wa sọ fún mi pé no, ọ́fíìsì ló ṣètò owó yẹn fún pásítọ̀. Mo ní ha, ó túmọ̀ sí pé invitation tèmi ò wà official.
Ah. Allah.
Mo ló dá o, èmi náà ti wà ń bí o, ẹ bá mú wàásù tèmi.
Ẹ wàásù tèmi.
Ọ̀gá sì ṣe dáadáa, làwọn náà bá mú náà bá wọnú ọ́fíìsì lọ, wọ́n sì jáde, wọ́n fún mi 50,000, mo jù àpò.
Bẹ́ẹ̀ ni.
Now eléyìí tó wá wà nílẹ̀ bíi 75 bí nǹkan kan ti ń bẹ́ ńlẹ̀, mo bá tó kó ni èmi fi pa owó ju pásítọ̀ lọ.
Adúpọ̀ bá ti ya. Ee. Pásítọ̀.
Ibi tí mo ń lọ bẹ̀lẹ́ lẹ́yìn ẹgbọ́n tí mo fẹ́ wù yẹn dáadáa o. Ẹ̀yin Christian, ẹ má fojú bẹ́ẹ̀ ṣe rí lọ́dọ̀ yín wo àwa. Gbogbo àwọn pásítọ̀ tí yín máa gbowó oṣù ṣe aláwa tá a jókòó yìí pẹ̀lú quality education wa, ẹnì kankan tó ń gba sálárì nínú wa ò sí.
Ẹ láàánú wọn. Kò sí.
Bàbá wa dòde tá a sọ pé akómọjáde ọ̀tá òyọ̀ ọ̀wá oṣù rájú láàṣọmọ tá a bẹ̀rẹ̀ sí ní mi nítorí ká ẹ lè mú owó wá.
Ẹ̀kọ́ máa jáde. Ẹ̀dá.
Àwọn tó jẹ́ Christian wa mọ̀ pé àwọn àfáà yìí kan wàhálà àwọn kan wàhálà wọn ọ̀pọ̀ wọn fún wa ń sálárì.
Ọ̀pọ̀. Allah. Ah.
Wọn fún wa ń sálárì.
Ee, ló jẹ́ kí wàhálà wa pọ̀.
Ló jẹ́ káwa náà máa múra kankan kan. Ó dáa, ta ló wù nú wa kọ́ máa fẹ̀ fún?
Ee. Ee.
Kò sẹ́ni tó wù ẹwà mírù náà gbóná òrùn lẹ́ẹ̀kan.
Inú ọ̀rùn ni gbogbo ara ní gbóná.
Tí òòrùn ń pa mírù, àwà lábẹ́ kánópì ara ń gbóná, ká máa sọ pé yàn dúró ní òòrùn, ta lòòrùn yẹ.
Allah.
Torí bẹ́ẹ̀, ó dàbí eré ni kì í ṣeré. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí náà lẹ jẹ̀bi.
Allah.
Ẹ jẹ́ ká ṣe àwọn mọ́sálásí wa káàkiri, ẹ jẹ́ máa tọ́jú àwọn ìmáàmù wa, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn àfáà wa, kẹ́nu wa lè gbà á láti sọ fún wọn pé ntẹ́ ìṣe yẹ jáwọ́ ń bẹ̀ àfẹ́.
Allah.
Torí bẹ́ẹ̀, nínú ẹ̀sìn wa kò síbì kan, ẹ máa gbọ́ àwọn àbá tó máa ń ṣe àbòsí kan. Wọ́n á ní ká ṣèjọ́ mẹ́ta, ká ṣèjọ́ mẹ́jọ, ká ṣogójì ọjọ́, ká máa dáná oúnjẹ fúnra wa, ká máa sè, ká máa sọ̀, ká máa sọ oríṣiríṣi níbi òkú. Lẹ́ẹ̀ wọ́n á ní kò sí hújà kan tó ní ká má ṣe bẹ́ẹ̀. Láàfin kìtàbí wà láàfin súnà.
Sunna.
Ẹ sọ fáàfáà tó bá sọ bẹ́ẹ̀ pé ìrújú ló fẹ́ mú wọlé.
Allah.
Yes, alemọ́ra àyà tó sọ bẹ́ẹ̀, alemọ́ra àdìsí tó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣe bọ́lọ̀ ti sọ fún wa pé làkọ̀dí káàdà lakum fi rasulillahi. Ànábì ṣe ṣòkú láàwò ọ̀rọ̀ láàfin kìtàwà láàfin súnà kọ́. Ṣé òkú òkú ń gbà yé ànábì ṣé wọn ò ṣe ni? Àwọn sàábé ṣé wọn ò ṣòkú ń gbà tiwọn ni?
Allah.
Àwọn tábìhùn tábìhùn tàbí wọn ò ṣòkú ń gbà tiwọn ni?
Allah.
Ó ṣe lè dọ́dọ̀ tiwa tó máa sọ pé láti sáwà láti súnà. Kéwù kí làwọn pọ̀ tó ju tàwọn yẹn lọ.
Allah.
Sòtórí bẹ́ẹ̀, ẹ má bínú o, jókòó dáa jókòó yóò sínú súnà.
Ee.
Ọ̀rọ̀ bàbá Muyideen Bello ọ̀rọ̀ tó dáa ni.
Allah.
40 ọjọ́ ò sí, ọjọ́ mẹ́jọ ò sí, ìjọ mẹ́ta ò sí.
Ọjọ́ mẹ́ta ò sí.
Ṣẹ́wọ́n láwa tá a ní ò sí, àwa náà lẹ́ẹ̀tọ́ padà pè á sì wà.
Á wà mọ́ wọ́rí.
Ọlọ́kọ́ bá ṣàìsànú wa, ọlọ́kọ́ dúró tì wá.
Àmín, àmín, àmín.
Àdìs tí mo wá fẹ́ fi káyìn tí mo fẹ́ fi pa àwọn àfa alákèésí, ẹ má gbàgbé o. Ànábì ní mànìkà dábà aláyà muta'ammidan. Àwọn àfẹ́ ẹ̀jẹ̀ abẹ̀rẹ̀ Ọlọ́run. Fáliyà tàbá wà màkàrà mi nà náà.
Láwí gbangba gbangba yìí. Gbà wí ní ìsìn kí wọ́n ṣe fún wa, ṣé wọ́n máa lù á ní? Àṣọkọ́tà bá tó pè wá ń jẹ́ mi àtọ̀ wá, ṣé wọ́n wá tó ní ìpè wá ní? Àwọn míì tá a lọ ti ń tẹ́lẹ̀ á sì lọ.
Á lọ.
Nígbà ẹ̀fọn sálárì. Á lọ. Sọ́tì ẹ̀. Lórí ìjókòó náà, Ọlọ́run ṣe ṣàánú. Á sì tó wá. Wọ́n lẹ́nìkan sọ lórí ìjókòó yẹn pé bí bàbá òun bá kú, sábà ti jẹ́ bàbá rẹ̀ ó kú báyìí tó wá àti ìfẹ́ wá.
Ẹ̀mí bàbá rẹ̀ ó gùn.
Ó ní bàbá ìmáàmù náà láàpè wo á wà.
Á wà.
Àwọn adájọ́ kò ní lónìí.
Látọ̀jú owó kalẹ̀.
Á wà. Mo rò pé bá a ní ìsìn. Ànábì ní mánìkà dábà aláyà mùtà àmìdá ẹ̀yin àfẹ́ ìbẹ̀rù Ọlọ́run. Ànábì lẹ́ni tó bá mọ̀ọ́mọ̀ parọ́ mẹ́rin ànábì. Ntí mi sọ, ó sì ní mo sọ for any reason whatsoever. Fálí yàtọ̀ bá wà màkàmínà náà. Ẹ sọ fún àyè tó bá wù ní kó jókòó nù náà tó bá dàlùkì àmọ́ ọlọ́.
Allah.
Torí pé àwọn àfẹ́ ẹja bẹ̀rù Ọlọ́run.
Allah.
Ọ̀ya kó wájú mi.